Ẹ kúlé.
Ẹ Ganiu, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, àtàárọ̀ mo ti wà lé, ọ̀gá lé mi wálé, ó ní mi ò mọṣẹ́.
Torí owó oúnjẹ ló ṣe dúró?
Irọ́ o, owó oúnjẹ kọ́ o. Ibi iṣẹ́ ni mo wà, á ń ṣiṣẹ́ lọ́wọ́. Ọ̀gá dẹ̀ lé mi, ó ní máa lọlé pé mo mọṣẹ́ mọ́, pé kí n má wà mọ́.
Ṣé wọ́n pẹ́ ní ọmọ tó bá gbójú lógún ó fúnlẹ̀ fún ṣìtà ni? Tó bá lọ́wọ́ pé bàbá ẹ̀ ní ṣéǹjì díẹ̀, ló fẹ́ torí ẹ̀ gara, ló fẹ́ máa kọ́pa sókè nítorí tó fẹ́ máa lò ṣọdá páàdì lájẹ̀ pé owó tiẹ̀ ti lọ. Wo ojú ẹ̀ máa já o, ojú ẹ̀ máa.
Apá mi ò sí lókè, ilẹ̀ lápá mi wà. Ó lé mi níbi iṣẹ́ ni, ó ní mi ò mọṣẹ́ pé kí n má wà mọ́. Torí ẹ̀ mo ṣe wà ní látàárọ̀, bí mo ṣe wà igan èmi ń jáde tèmi lọ ni, mo fẹ́ lọ gbádùn tèmi nìyẹn.
Ọ̀gá ẹ̀ ló lé ẹ pé kó má wà bí iṣẹ́. Ó lé ẹ pé kó má wà bí iṣẹ́. Torí kí ni nígbà tó gbà dẹ́pọ́sìtì lọ́wọ́ mi ló ṣe mọ̀ pé òun mọ̀ṣẹ́ ipò orí ẹ̀dẹ̀ ọ̀tá gbogbo kó má wà síbi iṣẹ́ mọ́. Ìṣó mẹ́ẹ̀kì ń tẹ̀lé ẹ débẹ̀.
Ibi tó ti lé mi, kí n tún padà síbẹ̀, ìyẹn ò lè wọ́ọ̀kì.
Gani, ṣé mo pé ọmọ tí yẹ bá bá sọ̀rọ̀ tó bá gbà tó bá wọ̀rù kí ó fẹ́ pa mí. Ṣé mo?
Ìyá Gani, ibi tá a bá ti sọ pé ó dàárọ̀, àtún kí n ṣe kalẹ̀ mọ́, ó ti lọ. Èmi ò ṣiṣẹ́ mọ́ o.
Ẹ kò tẹ̀sí wàhálà, èmi fúnra mi máa lọ́rọ̀ gẹ̀. Tí yóò bá lọ, èmi fúnra mi máa débẹ̀, máa lọ́rọ̀ gẹ̀. Torí balance tó kú mi dẹ̀ tí ní, mo dẹ̀ ṣùgbọ́n fún ó máa padà síbi iṣẹ́, ó máa kọ́ṣẹ́ o. Tipá tí kùkù, ó máa kọ́, mi mọ̀ sọ bẹ́ẹ̀. Ọlọ́kọ̀ ṣe yín lọ́mọ gidi. Ẹ̀yin ti sábẹ́lẹ̀ ládùúgbò. Ìwà burúkú tó wà lọ́wọ́ yín lè fẹ́ mú.
Ṣé mo fẹ́ máa bọ́ ọ̀gá mi dráàgì ni? Ṣé mo fẹ́ ná wọn ni? Ìgbà tó ní máa lọ, ṣé kí n dúró tì wọ́n ni?
Ó dẹ́ kó sí padà, ó fẹ́ kọ́ṣẹ́ bí, ó máa kọ́ṣẹ́ tipátipá. Èmi kò pápá mú kọ́ tí máa ṣe.
Ọkùnrin tí ọ̀rọ̀ kan tí mò ń kọ́ tí mo mọ̀ láti jọ ìjọ, ṣé mo ní jókòó sílé? Ẹ́.
Ó mà tójọ́ mẹ́ta, ó sì lọ́ọ́ yọjú sí mi, n ò rí ọ. Ṣé ò sí?
Kò sí wàhálà bàbá.
Ṣé gbogbo rẹ̀ ṣáà ń lọ bó ṣe yẹ ọ́ lọ?
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ̀yin náà ni tá a bá ti dúpẹ́ lọ́wọ́ náà ká tó dúpẹ́ lọ́wọ́ yín.
Yóò tún.
Ẹ̀yin náà ló jẹ́ kí gbogbo ẹ̀ máa ṣe ṣọ̀mṣọ̀m báyìí.
Kò ní yàtọ̀, yóò máa dùn sí náà ni.
Ṣé rí bàbá, nǹkan tí mo wá rí yín fún ni pé ṣé rí ọ̀rẹ́ mi, èèyàn dáadáa ló jẹ́ sí mi. Ṣé wá rí gbogbo nǹkan tó mú mi bízì tí mi fi yọjú sí yín, tí gbogbo ẹ̀ ń dán lọ́tùn lósì, tí gbogbo ẹ̀ ń ṣe ṣọ̀mṣọ̀m. Irú nǹkan tẹ́ ẹ ṣe fún mi ni mo kẹ́ bí mi ṣe ẹ̀fà fún ọ̀rẹ́ mi náà, kóun náà rí bí èmi náà ṣe rí.
Ọ̀dà ọ̀dà, ọ̀rẹ́ dáadáa náà ni máa ń ṣe èyí tí wọ́n ṣeun. Ọ̀rí wípé Ifá gbè ọ́. Àmọ́ ó rántí pé ńṣe mo kọ́ ṣèwádìí ọ̀rọ̀ rẹ̀ kí n tó sọ fún ọ wípé àfi kó tẹ̀fá kó wọ gbódù.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹni tí Ifá bá ti béèrè pé dandan òun fẹ́ kọ́ wá gbà òun lálejò, àfi kó ṣe. Ẹnìkan ò ní wọ gbódù kó tún ráwọn ajé mọ́.
Nǹkan tẹ́ ẹ sọ ń gbà yẹn náà ni.
Àmọ́ àfi kólúwa rẹ̀ ọ̀tọ̀ bọ́ bá ṣe yẹ kó tọ̀.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ti pa òfin ẹyẹ odò ẹni mọ́, nǹkan kan ò ní í ṣe ni. Àmọ́ kì í ṣe gbogbo èèyàn náà ní ìṣẹ̀dá rẹ̀ gbà bẹ́ẹ̀. Àfi ká ṣèwádìí ọ̀nà tóun náà tọ̀ tí ó fi jẹ́ èèyàn. Ká béèrè lọ́wọ́ ìṣẹ̀dá rẹ̀ pé kí ni tó yàn láti àjùlé ọ̀run ká tó mọ̀ ń tá a ṣe.
Ó dà bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́ arákùnrin, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀.
Yes, sir. Àmín sir.
Àwọn tó la yóò yọ́nú sí ọ.
Ṣé.
Ọ bójú rere àwọn tó nílẹ̀ pàdé.
Àṣẹ.
Fún mi ní ọwọ́ àlàáfíà rẹ̀. Bóṣó bá tilẹ̀kùn, àjẹ́ ní í ṣí. Bàjẹ́ bá tilẹ̀kùn, oṣó á ṣí. Bọ́gbẹ̀rì bá tilẹ̀kùn, àwọ̀ á ṣí pérégedé. Ara tí mò ń sọ nù. Wò ó, ọ̀rẹ́ rẹ tó mú wá yìí, ọ̀rọ̀ rẹ̀ ò gba kórè tẹ́fà. Wò mí, ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ́ kò sì gbé tutù. Kódà kò gbẹ́bú. Nǹkan kan sọ lọ́gbà. Ibi tó o bá kọsẹ̀, ibẹ̀ náà lọ́ọ́ rè túnṣe.
Ibẹ̀ ló ti wá ojú rere gbogbo ń tó o bá fẹ́. Ọ padà lọ, ọ lọ wá ojú rere àti wáyé rẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ló ń pè ní ọwọ́ yìí?
Mọ́mì náà sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ìyá tó bí ọ ni wọ́n ń pè ní àtiwáyé. Ṣèbóun ló sọ lọ́kọ̀ rẹ̀ wá sáyé. Ọ padà lọ sọ́dọ̀ rẹ̀, kó o wá gbogbo ọ̀nà tó fi dùnnú tí ó fi wúre fún ọ. Tínú ìyá rẹ bá dùn sí ọ, tó wúre fún ọ, gbogbo ń tó o bá nawọ́ sí ìrọ̀rùn ni ó máa jẹ́ fún ọ. Ìyá rẹ yìí ṣàjẹ́ o, bẹ́ẹ̀ kò sì dínà rí rẹ̀, ṣùgbọ́n ara rẹ ni ọba tó ṣẹ̀dá rẹ̀, ara rẹ̀ ló fi ire rẹ̀ kọ́ sí. Ara ìyá rẹ ló wà o, rè wá ìyọ́nú ìyá rẹ̀. Bó bá sì ti yọ́nú sí ọ, tí nǹkan rẹ ti ń gbòòrò sí i, kí ìwọ náà tún máa dùnnú sí i. Bó bá ti ṣe ọjọ́ bá lọ.
Ẹ ṣe gan ṣe á mú nǹkan tẹ̀sán sí i, á fi ṣiṣẹ́ sí i. So tó bá ti di next week, a máa padà wá.
Next week, ọ̀dà.
Ó dáhùn sí.
Wàhálà, ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o. Lágbóńdókò, ọkùnrin kàkàkà lójú ogun.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé everybody náà wá fún ṣòro ni?
Bàbá, ẹ ṣáà rí pé everybody jókòó sí ibà kálukú pẹ̀lú tiẹ̀ ní.
Àwọn ọmọ ọlọ́mọ, bóyá nìkan ti jí ọ̀sẹ̀ wọn gbénu tàbí kí client wọn ti kú, wọ́n tún wá wo ẹsẹ̀ míì kan lè bá man another client. Tẹ́ bá tún wá lọ mú client tó ní stroke. Ẹ̀yin ẹ pẹ̀lẹ́, ẹ mọ àwọn boys náà wà wọn.
Ẹ kú ìkàlẹ̀ o.
Ẹ káàbọ̀.
Ẹ ta ló kàn?
Èmi ló kàn. Ohun tí ẹ bá mi bí.
Wọ́n lẹ́yìn kan ló kàn. Ẹ má bọ̀ mọ́.
Ah! Ṣé kìí ṣe polóso ni wọ́n wá gbọ́sẹ̀? Tọ́, ẹ pẹ̀lẹ́, ṣé ẹ̀yin náà ní ẹni problem exam ni àbí?
Oníkálukú ló ṣòro.
Àbí sẹ́yìn ní sáì ló fẹ́ ni? Ẹ̀yin ò tiẹ̀ lè fẹ́ nǹkan kan náà, ẹ lè jẹ́ sáì ló fẹ́. Ẹ pẹ̀lẹ́ àfà, tí ó bá àfà ni.
Ẹ kú kalẹ̀, ó dàbọ̀.
Ìṣòro mọ́mí ń ta ẹ́ nì.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi, àdúrà yín ó gbà o, àwọn onílẹ̀ ó gbé yín já o. Àmọ́ ní báyìí n ò ní lè dá ẹnì kankan lóhùn mọ́, torí mo ní ìpàdé àwọn oníṣègùn tí mò ń lọ. Èmi sì ní aṣáájú gbogbo wọn, n ò gbọdọ̀ gbẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ wà lọ báyìí, ẹ padà wá tó bá di.
Aṣáájú, lágbára Ọlọ́run ẹ̀ ní dèrò ẹ̀yìn o.
Àṣẹ o.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn òbí yóò ní wá yín tì lágbára Ọlọ́run. Ẹ̀yin bá mi, ẹ dákun, ẹ má bínú. Ṣe rí ìṣòro wúwo jura wọn lọ. Ẹ̀yin ìṣòro tèmi sì rè kò gba come back tomorrow. Só ti yé yín bá mi? Ẹ dákun torí Ọlọ́run. Mo nínú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ sọ pé ẹ ń lọ ìpàdé àwọn ẹgbẹ́, bí ẹ níbì kan tẹ́ fẹ́ lọ nínú jẹ́ kẹ́ attend. Èmi náà gbà bẹ́ẹ̀ o, àmọ́ kó jẹ́ pé ọ̀nà 10 lẹ fẹ́ lọ kílẹ̀ tó tún lòdì máa mọ̀ tẹ̀lé yín. Ẹ sábà sọ pé attend sí mi lónìí torí Ọlọ́run, torí àwọn òní ilẹ̀ tẹ́ fi bẹ̀ wá àwọn, ẹ dákun.
Gbogbo tó sọ ló yé mi. Ìṣòro tó ná ọ̀ ń pa tiyẹ lọ́jọ́ máa sọ̀rọ̀ báwọn, àmọ́ yóò gbọ̀n ló ń gbọ̀ tí dọ́dọ̀ mi. Ọ̀la náà ní kẹ́ padà.
Àbámi ọ̀la ò lè wọ́ọ̀kì, bámi ọ̀la ò lè wọ́ọ̀kì. Èmi mọ́mọ́ náà burúkú tí ń jomi lábẹ́ aṣọ. Bámi ọ̀la ò lè wọ́ọ̀kì, ẹ dákun. Bámi tí Ọlọ́run ràn mí lọ́wọ́, ẹ dákun. Àánú yín mọ̀ bẹ́ẹ̀ lọ́pẹ́ kí n bá pàdé, mo sì ti rí yín wọ́ lọ́wọ́. Ẹ dákun.
N ò sọ pé wọn ràn ọ́ lọ́wọ́, àní mò ń lọ pàdé. Bó bá di òwúrọ̀ ọ̀la, Kọ̀ wá.
Ẹ mo ti wá sọ fún yín pé ẹ ní lọ lékú lọ́wọ́. Ṣé wàá rí ìpàdé tẹ́ ń lọ? Mo rẹ́dí àti mo tẹ̀lé yín káàkiri. Ẹ fi mi ṣe ẹ dákun.
Torí kíni?
Ìyá kò lè jẹjẹ one second.
Kò lójú
Sẹ́rí ẹ jẹ́ n define ìyà tí ń jẹ mí fún yẹn yín lè mọ̀mọ́. Ìyà ń jẹ nǹkan lọ́wọ́ ni kèétí jẹ tán. Ó ti yé yín. Ìyà tí sì ń jẹ mí ti fẹ́ jẹ mí pa tẹ́lẹ̀. Ọkàn mi wá sọ fún mi pé tí ìyà ń bá fi lè jẹ tí ń jẹ tán tó fi ilẹ̀, èmi ní ọ̀nà wọn gan. Sẹ́rù ìyà tí ń bọ̀ pẹ̀lú fọ́ọ̀sì tó lè jẹ mí fún 2 minutes tọ́ta mi fi tàtẹ́rù pa. Sọ́wọ́ tẹ̀yìn lọ́rùn kí RIP. I am not ready to die. Ẹ dákun.
Ọ̀dà ọ̀dà, mo gbọ́.
Ẹ dákun.
Sọ̀rí gbogbo ẹ̀mí rẹ tó ti gbé ìtọ́ ń jẹ ọ́ bọ̀ tẹ́lẹ̀ yóò gbé ìtókù náà tí wọ́n fi tó fi wá lọ́la.
Ẹ dákun. Bámi kí ọkàn mi sọ pé mi lè survive, ọkàn mi ò dẹ̀ kí n tàn mí jẹ. Ẹ dákun. Tó bá mi lè attend sí mi lónìí tí bá lùsì ẹ̀, ilé ọ̀la ò lè mọ́ bá ọ̀tá mi láyé. Ẹ dákun. Ẹ mọ̀mọ́ tí I know what I'm saying.
Láì ṣe pọ̀ mi májèlé.
I know what I'm saying. Ẹ dákun.
Àbírú wàhálà wo wá rí báyìí?
Ìyà tí ń jẹ mí tìkì ju tàwọn tó jókòó ìlú ẹ rí pé wọ́n tutù bí omi àmù mọ́mọ́ tí mò ń sọ.
Ẹ̀yin ẹ máa rí létí, ẹ jẹ́ kí n dá èyí tó ń sunkún ìlóhùn, bó bá dọ̀la ẹ máa bọ̀ ní.
Ẹ má sọ lẹ́yìn ní mi.
Ẹ jọ ọdún ìyá oníkálukú ó jura wọn lọ.
Kí ni ṣe bọ̀dá tó fagídí darúgbó yìí? Kí ni ṣe yìí?
Nǹkan tó ń ṣe mí náà, èmi náà fi sábẹ́ aṣọ.
Nǹkan kò ẹ fi ẹjẹ́ kó mọ̀ gbàgbé aṣọ yìí. Aṣọ tèmi ò ní ìtì mo fẹ́ gbẹ́ wò. Ìyá ti jẹ aṣọ, ó ti fèkì aṣọ mi. Ìyá ti fèkì aṣọ mọ́ mi lọ́rùn. Bá mi ẹja mọ́ lọ, dákun. Ẹ dákun, ẹja mọ́ lọ.
Ẹ wo, ẹ ṣe bí mo ṣe wíhùn,